Ará ọlọ́ṣà ni, adigunjalè pọ́nbélé, Àgẹṣinkólé lorúkọ rẹ̀ ń jẹ́. Gbogbo ìgbàkigbà tó bá sì kọjá ní ọ̀gángan ibi tó dé yìí, inú ẹ̀ á bàjẹ́ gidi gan-an ni. Ajérọ̀mí jẹ́ ìlú tó lọ́ba tó níjòyè. Òfin sì fìdí rẹ̀ lélẹ̀ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀ olè jíjà ní ìlú náà. Ikú gbóná sì ní pẹ̀lú. Ẹnikẹ́ni tí àjẹ ìwà ìbàjẹ́ olè jíjà bá ṣí mọ́ lórí, wọ́n ó rí onítọ̀hún mọ́lẹ̀ lóòyẹ̀ títí dé ọrùn rẹ̀. Wọ́n ó pè paramọ́lẹ̀ jáde nínú ìkòkò, yóò sì sún ẹni náà jẹ. Ọba Adégbìtẹ́ gorí àpèrè àwọn baba ńlá rẹ̀. Ayẹyẹ yìí ni wọ́n ń ṣe nílùú Ajérọ̀mí. Gẹ́gẹ́ bí ètò ìfinijọba ṣe máa ń lọ, ẹni afẹ́fìjọba tó wà ní pẹ̀bí yóò júbà kẹyìn fún àwọn tó lódùmarè gbélé ayé lé lọ́wọ́, èèyàn àwọn onífá, àwọn àjẹ́ àti oṣó, oníṣàngó, àwọn èmèrè pẹ̀lú àwọn egúngún. Lẹ́yìn èyí ni ọba Adégbìtẹ́ bá lórí ohun gbogbo. Lẹ́yìn náà, Àgẹṣinkólé rẹ́bùrú àwọn ọba méjì lọ́nà nígbà tí wọ́n ń darí padà lọ sílùú wọn láti ibi ayẹyẹ ọba Adégbìtẹ́. Nígbà tí ọba Adégbìtẹ́ gbọ́ yìí, inú rẹ̀ bàjẹ́. Ó béèrè pé ta ló tó bẹ́ẹ̀ láti dọ́rọ̀ rẹ̀ wò. Ọ̀kan lára àwọn olóyè rẹ̀ dá lóhùn pé Àgẹṣinkólé ni wọ́n ń pè ní náà. Báyìí ni a rí ọba Adégbìtẹ́ lórí àpáta pẹ̀lú Àgẹṣinkólé tí wọ́n kojú ìjà síra wọn. Akọni ni àwọn arákùnrin méjèèjì, wọ́n lérí síra wọn gidi gan ni. Ẹnu ìjà ni wọ́n wà lọ́wọ́ lọ́ba Adégbìtẹ́ tají látọjú oorun. Àlá ní ńlá. Ó dìde pẹ̀lú ìpòrúurú ọkàn, ó gba yàrá olórí Bọ́núọlá lọ, èyún ayaba. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún ọba náà ipò tó bá olórí rẹ̀ lórí ibùsùn. Ó yíṣẹ̀ padà, ó kọrí padà sí yàrá rẹ̀. Ilẹ̀ ọjọ́ kejì mọ́, ọba Adégbìtẹ́ bi olórí Bọ́núọlá kó ṣàlàyé ìdí tó fi gbẹ́sẹ̀ lé ìgànná nígbà tó ń sùn. Àmọ́ olórí Bọ́núọlá ní pé ipò bí òun ṣe ń sùn kọ́ ni ìṣòro kábíyèsí báyìí, kó gbájúmọ́ ìṣòro ìlú tí ó jọba lé lórí. Opó ni Àlàrí, ó ń padà bọ̀ láti oko, ó sì ṣalábàápàdé Ògúntádé bí ṣe ń dẹ̀gbẹ́ lọ torí ọdẹ ni. Lẹ́yìn tí wọ́n kíra wọn, Ògúntádé bùn Àlàrí láwó. Àlàrí dúpẹ́ lọ́wọ́ ẹ̀, olúkúlùkù sì bá tiẹ̀ lọ. Lẹ́yìn náà ni Àlàrí tó kọrí sílé ìyá Ògúntádé, èèyàn ńlá ló ń pé, láti lọ́ọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àrí ìbí ni ìyàwó Ògúntádé. Inú rẹ̀ bàjẹ́ sí ohun tí Ògúntádé ṣe yìí. Nígbà tí Ògúntádé darí padà wọlé láti òkú ọdẹ, Àríìbí kọ̀ láti ṣètò oúnjẹ fọ́kọ rẹ̀ látàrí pé ó fún obìnrin mìíràn lẹ́ran tí ó yẹ kó gbé wálé fún àwọn táwọn fi pata. Ọ̀rọ̀ yìí bí Ògúntádé nú, àmọ́ kò wulẹ̀ túró kan lára Àríìbí tó ti bá tiẹ̀ kúrò níwájú rẹ̀. Bí ọba Adégbìtẹ́ ṣe ń ronú lórí ọ̀rọ̀ ìyàwó rẹ̀, bẹ́ẹ̀ ni Àgẹṣinkólé nawọ́ ọjà rẹ̀ káàkiri ìlú Ajérọ̀mí. Àwọn ìjòyè ìlú Ajérọ̀mí pe ìgbìmọ̀ àwọn ọlọ́dẹ ìlú náà tí Ògúntádé jẹ́ adarí fún. Wọ́n bẹ àwọn ọdẹ yìí lọ́wẹ̀ pé kí wọ́n wá bí wọ́n ó ṣe dá Àgẹṣinkólé lọ́wọ́ kọ́ látàrí ìkọlù rẹ̀ sí ìlú náà. Àmọ́ àwọn ọdẹ yìí nípa àwọn ń ṣe ọdẹ apànìyàn, ọdẹ pẹranpẹran làwọn ń ṣe. Lẹ́yìn náà ni ìlú bẹ Ṣàngó lọ́wẹ̀, Olúkòso Àyànrànná. Àmọ́ Àgẹṣinkólé ti bá Ṣàngó múlẹ̀, ọkọ ọya ò sì dá. Ọmọ ìdílé ọlọ́jẹ̀ ní Abégúndé. Ó dánnu níwájú àwọn ọ̀rẹ́ rẹ̀ dánwò. Ó ní ibi tí òun ní agbára àti ògùn dé, tí ìlú bá fún òun lóyè, òun ṣetán láti kojú Àgẹṣinkólé. Báyìí nílùú ránṣẹ́ pé Abégúndé, wọ́n sì bẹ Abégúndé lọ́wẹ̀ pé kí ó bá wọn ṣẹ́gun Àgẹṣinkólé. Àtìlù àtorin nílùú fi sin Abégúndé lọ kojú Àgẹṣinkólé. Àmọ́ nígbà tó déwájú Àgẹṣinkólé, ṣíọ̀, gbogbo itú ọwọ́ Abégúndé kò túrú kan lára Àgẹṣinkólé. Wọ́ọ́rọ́wọ́ ni Abímbéṣù, èyí igbákejì Àgẹṣinkólé, sọ Abégúndé di àdó. Àgẹṣinkólé sì gbé àdó náà mì. Ọ̀sán kan òru kan ni Àgẹṣinkólé ṣekú pa gbogbo ọmọ olóyè tó rán Abégúndé sí i. Inú olóyè náà bàjẹ́, ó sunkún kíkorò ìkúnlẹ̀ abiyamọ. Olórí Wọnúọlá múra ìjà, ó kọrí síbùdó Àgẹṣinkólé. Àmì ara sọ Àgẹṣinkólé, ó wọnú ìyẹ̀wò rẹ̀ lọ. Ó pàdé olórí Bọnúọlá níbẹ̀. Ní àyín gan ni Bọnúọlá ti jẹ́wọ́ ara rẹ̀ ní àjẹ́. Ó kọjú ìjà sí Àgẹṣinkólé. Gbogbo ìgbìyànjú olórí Bọnúọlá dàbí ìgbà tí ọmọdé bá dárí sun apá ni. Apá apá àní gbìyànjú Bọnúọlá dàbí ìgbà tí ọmọdé bá dárí sàn ìrókò ni. Ìrókò àkó. Àgẹṣinkólé lọ́wọ́ múbọn rẹ̀. Ó yìn fún olórí Bọnúọlá lẹ́sẹ̀. Olórí Bọnúọlá kérora, ó pòórá padà lọ sáàfin. Ọba Adégbìtẹ́ gbọ́ ìkérora yìí. Ó bí olórí Bọnúọlá pé báwo ni àpá ọta ìbọn ṣe dé sẹ́sẹ̀ rẹ̀. Àmọ́ olórí Bọnúọlá kọ̀, kò sọ fún ọba Adégbìtẹ́ o. Lẹ́yìn ọ̀ṣọ́kà, ó wo ara rẹ̀ sàn. Lẹ́yìn náà lárí Fágbèrè babaláwo tó ṣe àbẹ̀wò lọ sí ààfin ọba Adégbìtẹ́. Babaláwo náà dá ọ̀pẹ̀lẹ̀ bolẹ̀. Ó sọ fún ọba Adégbìtẹ́ pé kílùú tó lè tùbà kó tó lè túṣẹ́, àfi kílùú bọ Ògún. Alárẹ̀mú ni bàbá Àríìbí, ìyàwó Ògúntádé. Alárẹ̀mú wà níbi tílùú ti ń bọ Ògún. Obì rẹ̀ sì fọhùn pé kó fi àgbọ̀nrín rúbọ láàrin ọjọ́ 7 nítorí ọmọ rẹ̀ Àríìbí kó má bàa kú. Báyìí ni Alárẹ̀mú fi ọ̀rọ̀ tó Ògúntádé létí. Gẹ́gẹ́ bí ọlọ́dẹ, Ògúntádé gbà láti wá àgbọ̀nrín láàrin ọjọ́ 7 láti fi bọrí fún ìyàwó rẹ̀. Bọ́jọ́ ṣe ń gorí ọjọ́, bẹ́ẹ̀ ni ọwọ́ ìjà Àgẹṣinkólé ń tàn jákèjádò ìlú Arárọ̀mí pẹ̀lú ìpayà òun ti payín keke. Bẹ́ẹ̀ sì ni ikú ń pa ará ìlú lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀. Nínú rògbòdìyàn yìí náà ni ọmọọba Adéfimíhàn, àròlé ọba Adégbìtẹ́, ti ṣalábàápàdé ikú láti ọwọ́ Àgẹṣinkólé. Olórí Bọ́núọlá dárò ikú ọmọ rẹ̀. Ọba Adégbìtẹ́ fi gbogbo àjẹ́, oṣó pẹ̀lú èmèrè rèé látàrí pé wọ́n kùnà láti dáàbò bo ìjọba rẹ̀ kí wọ́n sì gbà kalẹ̀ lọ́wọ́ Àgẹṣinkólé. Ìbànújẹ́ dorí àgbàkodò, ara ò rọ̀rọ̀ mọ́ nílùú náà nígbà àkọ́kọ́.
Àwọn ẹbọra kóra wọn jọ láti dojú ìjà kọ Agẹṣinkólé. Wọ́n darapọ̀ pàtó ọwọ́ wọn, àmọ́ òfu ọjọ́ kejì ọjà, agbára wọn ò ká Agẹṣinkólé. Ká má fọ̀rọ̀ gùn, Agẹṣinkólé kó gbogbo wọn lẹ́rú. Olórí Bọ́núọlá náà sì wà lára wọn. Ọ̀kan lára wọn tó rí kóyọ ló mú ìròyìn ìbànújẹ́ ìtọ̀ ọba Adégbìtẹ́ lọ. Kí Aríyìbí má bàa kú, Ògúntádé ẹ̀kọ́ rẹ̀ ṣètò fún nǹkan ètùtù. Ó gbé e lọ sọ́dọ̀ Alárẹ̀mú, bàbá Aríyìbí. Àmọ́ bógúntádé ṣe ń darí padà lọlé rẹ̀, àṣírí ẹ̀ tú. Àṣé Ògúntádé jí àgbọ̀nrín tó gbé lọ sílé Alárẹ̀mú ni. Báyìí ni àrùn ní nǹkan ra gbá. Wọ́n tarí Ògúntádé lọ sáàfin. Nígbà tí wọ́n fi mú Ògúntádé dáàfin, ó bọ́ sí àkókò tí ọba Adégbìtẹ́ ṣẹ̀ gbọ́ pé olórí Bọ́núọlá wà ní oko ẹrú Agẹṣinkólé. Ìrònú àti ẹ̀dùn ọkàn ni ìròyìn jẹ́ fún ọba lọ́wọ́. Ìdí nìyí tí òfin rójú ráyè láti dájọ́ lórí ọ̀rọ̀ Ògúntádé. Látàrí èyí, ìwé pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ kan sì lọ ti Ògúntádé mọ́nú túbú. Ìlú dájọ́ pé kí Ògúntádé lọ kojú Agẹṣinkólé pẹ̀lú èròǹgbà pé ibẹ̀ ni yóò kú sí. Àmọ́ Lálóńpé jẹ́ alágbára obìnrin, kò sì ní jẹ́ kí ọmọ rẹ̀ kúkú ẹlẹ́yà. Ó ró Ògúntádé lágbára. Ó gbé ìgbín lóòyẹ̀ fún ọjọ́ 7 gbáko. Nígbà tí ọjọ́ 7 pé, Ògúntádé padà láti ìsà òkú. Ó kún fún agbára ọ̀tun, ó sì ṣetán láti kojú Agẹṣinkólé. Èyí ìmúnu Lálóńpé dùn. Agẹṣinkólé kan ọmọ rẹ̀ púpọ̀. Irúnmọlẹ̀ yìí wà níbùdó rẹ̀ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn rẹ̀. Báyìí ni àmì ara sọ Abímbéṣù, tí Ògúntádé sì fi ara rẹ̀ hàn. Ó ti di ẹ̀rù jẹ̀jẹ̀ fúnra rẹ̀. Ó sọ fún Agẹṣinkólé pé ṣíkún lòun ò mú. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú, Agẹṣinkólé pòórá. Ògúntádé mú gbogbo ọmọlẹ́yìn Agẹṣinkólé balẹ̀. Abímbéṣù sì wọlẹ̀ lọ. Ògúntádé náà pòórá, ó yọ sí Agẹṣinkólé létí odò. Àmọ́ yíyọ ẹkùn Agẹṣinkólé bíi tójó kọ́ o. Àràmàǹdà ló jẹ́ nígbà tó rè wọnú àgọ́ ara Ògúntádé lọ. Agẹṣinkólé bẹ̀rẹ̀ sí ní yín Ògúntádé lára láti inú àgọ́ ara rẹ̀. Àfi bí ìgbà tí ẹ̀yà ara Ògúntádé dojú ìjà kọ. Ìnira náà pọ̀ fún Ògúntádé débi pó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé kí Agẹṣinkólé má dẹ́mi òun légbodò. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àrọwà, Agẹṣinkólé jáde nínú Ògúntádé. Báyìí ni ara tún Ògúntádé. Ó pàrọwà fún Agẹṣinkólé pé kó dá ọwọ́ ìbínú rẹ̀ dúró. Ó jẹ́wọ́ pé akọni ni Agẹṣinkólé, òun sì gbà fún gẹ́gẹ́ bí alágbára tòótọ́. Báyìí ni ìtàn ìmú wa lọ sí ìgbà kan rí nílùú Ajérọ̀mí. Àwọn bọmba méjì ń du ipò ẹni tí ó gun orí àpèrè bàbá wọn. Agẹṣinkólé tí òun á máa jẹ́ ọmọ ọba Adéoyè nígbà náà ní odù ifá rẹ̀ kún jùlọ. Bẹ́ẹ̀ ni àwọn ará ìlú fẹ́ràn rẹ̀. Àmọ́ ọmọ ọba Tadéníkàwò ni àwọn afọbajẹ ń fẹ́ nítorí pé ó lówó lọ́wọ́, ó sì tún fún wọn lábẹ̀tẹ́lẹ̀. Láì fọ ìpá pọ̀lọpọ̀lọ péjọ, àwọn afọbajẹ yìí gbìmọ̀ pọ̀ pẹ̀lú babaláwo Arúmọjẹ. Babaláwo náà parọ́ fún ọmọ ọba Adéoyè pé odù Ògúndábèdé ni odù rẹ̀. Ó sì túmọ̀ pé yóò jalè ewúrẹ́ ní ọ̀sán gangan tí wọ́n ó fi ṣètùtù fún kó tó lè jọba. Ọmọọba Adéoyè fi ẹjọ́ yìí lọ ọ̀rẹ́ rẹ̀ Abímbéṣù láti béèrè fún ìmọ̀ràn rẹ̀. Abímbéṣù sì wí fún un pé kí ọmọọba náà ṣe pé ó lè jẹ́ ohun tí kádàrá rẹ̀ rọ̀ mọ́ ni. Ọmọọba Adéoyè gbé ìgbésẹ̀ yìí, ó jí ewúrẹ́ lọ́sàn gangan. Ọwọ́ àwọn ọlọ́dẹ ìlú sì tẹ̀. Báyìí ni àwọn afọbajẹ ọ̀bàyéjẹ́ yìí sì dájọ́ ikú fún un. Wọ́n rí ọmọọba Adéoyè mọ́lẹ̀ lóòyẹ̀ títí débi ọrùn rẹ̀. Wọ́n sì pe paramọ́lẹ̀ jáde kí ó sàn jẹ. Ọ̀rẹ́ ọmọọba Adéoyè Abímbéṣù lọ síbi tí ọmọọba náà kú sí. Ó dárò rẹ̀, ó sunkún kíkorò. Abímbéṣù gbé ìgbésẹ̀ láti sin ọmọọba Adéoyè lọ́nà tó tọ́. Bẹ́ẹ̀ ni àwọn afọbajẹ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ wọn rá òun náà mú. Wọ́n sì pa Abímbéṣù ní fọ̀nàfọ̀nṣù. Láti ìgbà ìwá ní ẹ̀mí Adéoyè pẹ̀lú Abímbéṣù ti ń jà fún ẹ̀san lórí ìlú Ajérọ̀mí. Ọmọọba Adéoyè sì di ẹbọra tí ń gẹṣin kólé. Abímbéṣù sì jẹ́ igbákejì rẹ̀. Níwájú ààfin ọba Adégbìtẹ́ pẹ̀lú àwọn ìjòyè rẹ̀ ní Agẹṣinkólé ti mú ìtàn ìbalẹ̀. Báyìí ni ó pa á láṣẹ pé láti ìgbà náà lọ, ìdájọ́ òdodo gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀ nílùú Ajérọ̀mí. Ó po àdó inú rẹ̀ jáde, àdó náà yí padà sí Abégúndé. Bẹ́ẹ̀ ni ó tú olórí Bọ́núọlá náà sílẹ̀ láti òkú ẹrú rẹ̀. Báyìí ni Agẹṣinkólé bá tiẹ̀ lọ. Ní àyẹn ni ìtàn ìparí sí.
Mo lérò pé ẹ gbádùn iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button láti lè gbé iṣẹ́ yìí lárugẹ àti láti máa gbádùn irú iṣẹ́ náà lọ.